Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí actor Ibrahim Chatta tí wọ́n ṣe fún Ọláyínká Solomon, our beautiful actress? Eléyìí gbẹnu tán o. Àti Kọ́láwọlé Ajéyẹmí, ọkọ Tóyìn Abraham, world best tiwantiwa, tí wọ́n dá lára fún actress Ọláyínká Solomon. Èyí máa ya ọ̀pọ̀lọpọ̀ àwa subscribers wa lẹ́nu. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. A dẹ̀ tún mú our beautiful actress wa náà, Mide Martins, láti celebrate tiwa. Ẹ ṣeun gidi gan. Mo sọ fún yín pé lórí ìkànnì yìí, on my channel, I will be bringing a lot of our celebrities, nǹkan tí wọ́n bá ń ṣe, trending news, good things about them, to celebrate them, nǹkan tó bá ń lọ, to create awareness, to appreciate them, amúlùúdùn wa àti viral news tó bá ń lọ, àmàmà mú wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ má bá mi subscribe. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò mi, tẹ́ ṣe ń gbádùn ẹ̀, ẹ má bá mi like ẹ̀, ẹ má bá mi share, ẹ má bá mi subscribe so it can get to many people. I appreciate it so much. Our wonderful Nollywood actor Ibrahim Tiwantiwa, Ibrahim Chatta, Baba Tapa, òun náà ti ṣe dáadáa in the industry. Tó bá ń sọ̀rọ̀ nípa acting, tó bá ń sọ̀rọ̀ wípé nípa kéèyàn direct, téèyàn kí èèyàn produce fíìmù, ẹ gbé fún Ibrahim Chatta. Kudos to him. Ẹ wo, over the years, a ti ń gbádùn rẹ̀ in the Yorùbá industry. Ibrahim Chatta, our wonderful actor, thank you so much for your impact in the industry. We your fans, our fans yín, I appreciate yín. More grace lágbára Ọlọ́run. Bá a ṣe rí nìyẹn o tó ṣe celebrate Ọláyínká Solomon. Àwọn míì lè má mọ̀ bí Ọláyínká Solomon ṣe jẹ́ sí Ibrahim Chatta. Ọláyínká Solomon is our beautiful actress. Ó ga, ó sì gbọ́nlẹ̀, very beautiful. Ó náà mọ fíìmù ṣe. Ó ní ex Ibrahim Chatta. Òun náà bímọ fún Ibrahim Chatta. Wọ́n ti jọ fẹ́ra wọn rí. Ìgbà tí nǹkan dẹ̀ ṣe bó ṣe ṣe, ẹ ṣe mọ̀ pé ó rí bó ṣe rí, kálukú move on. Kálukú náà ló ní nǹkan tó ń pass through. But látìgbà tí àwọn méjèèjì tí wọ́n ti wà apart, àrí tí Ọláyínká Solomon, òun náà ti remarry. Ibrahim Chatta, òun náà ti ní ẹni títí ẹ̀ náà, but ọmọ tó wà láàrin wọn, wọ́n jọ ń tọ́, wọ́n jọ ń ṣe everything. A máa ń rí bí Ibrahim Chatta bó ṣe máa ń celebrate Ọláyínká Solomon tó jẹ́ ìyá ọmọ rẹ̀, tó jẹ́ ex ẹ̀. Ìgbà tí Ọláyínká Solomon bímọ ní early this year, tẹ́ bá rí bí Ibrahim Chatta bó ṣe gbàlù, tó ṣe gbàjó, tí ó dìídì celebrate Ọláyínká Solomon. Event kan tún pa wọ́n pọ̀ ní year yìí tí wọ́n lọ fún ìkan lára àwọn ara wọn tí wọ́n ṣe fíìmù, ẹni ẹ̀ ń ṣe movie premiere. So àti òun àti Ọláyínká Solomon àti ọkọ ẹ̀, wọ́n wá jọ pàdé níbi event ẹ̀ pẹ̀lú Ibrahim Chatta. Tẹ́ bá rí bí Ibrahim Chatta ṣe bẹ̀rẹ̀ sí ń kọrin yin ọkọ Ọláyínká Solomon, in fact, ọkọ rẹ̀ kó owó jáde báyìí, ó bẹ̀rẹ̀ sí ná fún Ibrahim Chatta ni. A lot of àwọn fans ló rí àti sí pé, "Ah, this is very lovely o, fine, ẹ jọ fẹ́ra yín mọ́, but relationship àti rapport tó sì wà láàrin yín, being that ọmọ tó pa yín pa àti everything tẹ́ ti jọ ní in the past, ẹ tí ẹ jẹ́ kí gbogbo èèyàn affect yín, ẹ sì jẹ́ kí ẹ bẹ ṣe jọ máa ń kíra yín, tẹ́ ṣe jọ máa ń yẹ́ra yín sí." So eléyìí jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìwúrí fún àwọn fans tí wọ́n dẹ̀ appreciate wọn. Àwọn arí tí Ọláyínká Solomon ń ṣe birthday lónìí o, ó ń ṣọjọ́ bí o. Our beautiful actress, happy birthday to her, many more years to celebrate. Bá a ṣe rí Ibrahim Chatta ní bó ṣe kọ this lovely write up ní ló bá gbé picture rẹ̀ sí, picture rẹ̀ méjèèjì olóògbé sí tó fi celebrate ẹ̀. Ó bá kọ síbẹ̀ wípé, "Happy birthday to my dear Ọláyínká Solomon Ogomushin, many years to celebrate. May this year be filled with happiness, success, boundless joys, and your desires will be granted by God's grace. Have the most amazing year ever." Wow, this is so lovely. Bá a ṣe rí àwọn fans nìyẹn, bó ṣe bọ́ sínú comment section nìyẹn. Àkọ́kọ́ rí Ọláyínká Solomon, ó ní, "Thank you so much, mo dúpẹ́ Chatta, I appreciate you so much, thank you for the wishes." Bá a ṣe rí àwọn fans nìyẹn, wọ́n ní, "Ah, this is so good o, respect, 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 respect to Ibrahim Chatta." Ẹ wo eyín tv báwọn online fans bí ẹ wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń comment síbẹ̀ nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ń appreciate ẹ̀ ní pé, ah, àwọn really like nǹkan tí Ọláyínká Solomon yìí, pé bóun náà ṣe appreciate tó ṣe jọ máa ń kíra wọn. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ń kí Ibrahim Chatta ní pé nǹkan tó dá lélẹ́rìí. Ẹnìkan tún kọ síbẹ̀, "Àjàdí mi, I appreciate you for your maturity.
Much respect to you, sir. Àwọn ìṣe làwọn fans ló kọ síbẹ̀ o. Àwọn míì tún kọ síbẹ̀ wípé, "Ah, this man is so matured. This is so good. Happy birthday to you, Àṣàbí Ọláyínká Solomon. God bless your new age. Ìgbà ọdún ọdún kan ni o. I believe Ibrahim Chatta is very matured and is showing it. Kudos to him." Ẹ wo àwọn fans bó ṣe bẹ̀rẹ̀ sí ń give kudos and accolade fún Ibrahim Chatta tó máa ń celebrate ìyá ọmọ rẹ̀ tí ó jẹ́ ex ẹ̀ tó ti jọ fẹ́ra wọn rí tẹ́lẹ̀, bó ṣe máa ń celebrate every time. Bá a ṣe rí tí wọ́n ṣe kí nìyẹn o. This is very lovely. Happy birthday to Ọláyínká Solomon. Ẹ máa bá a subscribe if you are coming across our channel for the first time. Ẹ máa bá a thumbs up, ẹ dẹ̀ máa bá a kí Ọláyínká Solomon nínú èyí comment section. I appreciate you so much. Àtiwárí Kọ́láwọlé Ajéyẹmí, ṣe àwọn ni bàbá rí Olúwa, bàbá Tèmítọ́pẹ́, ọkọ Tóyìn Abraham, world best tiwantiwa. Bóun náà ṣe post picture Ọláyínká Solomon nìyẹn tó dẹ̀ tún celebrate ẹ̀. A lot of àwọn fans ni wọ́n bẹ̀rẹ̀ sí react sí bó ṣe kọ́ síbẹ̀ lélẹ̀: "Happy birthday, ọmọ Amẹ́ríkà," torí ẹ Amẹ́ríkà ló base sí, Ọláyínká Solomon àti ọkọ ìtọ́ ìṣèjọ remarry. "Happy birthday to you. Many more years to celebrate. On this special day, I wish you all the best in life. All your dreams and desires will come true by God's grace. Happy birthday to you, our lovely Ọláyínká Solomon." Lónà bá appreciate ẹ̀ síbẹ̀ o. Ó ní, "Thank you so much. I appreciate you, Daddy Tèmítọ́pẹ́. Thanks for your love and everything." Àrí bí Tóyìn Abraham náà ṣe comment síbẹ̀: "Happy birthday to my lover, Ọláyínká Solomon." This is very good o. Ẹ ara àwọn colleague bí wọ́n ṣe jọ ń celebrate ara wọn. Ẹ á ṣe púpọ̀ ọdún láyé o. Ọlọ́run Ọba ẹ á tún máa ṣàánú wa. Thank you so much, my lovely subscribers. Mo ti ní lórí ìkànnì wa yìí àwọn trending gist, lovely gist tó bá ń lọ, good impact, nǹkan rere tí àwọn celebrities wa tó ti ṣe, èyí tí wọ́n ń ṣe lọ́wọ́, àmà máa mú wá láti máa celebrate wọn. Nobody is perfect. We love and appreciate our Nollywood celebrities. Amúlùdùn ni wọn o. A lot of things ni wọ́n ń ṣe ní society. Ẹjọ́, ṣó easy kéèyàn máa ṣiṣẹ́ láti from one location to another, kó máa travel, kó máa ṣe? Even our time create content gan sef, sometimes for you to even set camera, you be like, "Ah, ẹ gbà kan, I am tired." Sometimes you just look, I just have to do it. I just have to create the content to want to entertain our fans, àwọn olólùfẹ́ wa, àwọn ìyá wa, bàbá wa dáadáa, ẹ àwọn tó ń wà, tó ń support wa, to appreciate them. So creating of content, it is not easy o, talk less of àwọn tí wọ́n ya fíìmù, tó máa ya scene, tó máa lọ from one location to another. This is very lovely. Àtúwárí táwọn fans tún appreciate Mide Martins. Ṣé rí actress Mide Martins, ó jẹ́ kan lára àwọn actress wa tó jẹ́ wípé àwọn náà ní strong fan base tiwọn, táwọn fans wọn tí wọ́n máa appreciate ẹ̀. Kí ni ìdí tó ṣe máa appreciate actress Mide Martins? Ó jẹ́ nìkan tó jẹ́ pé látìgbà tá a ti mọ̀ tó ti máa ń ṣe fíìmù, ẹ ẹ lè rí kó wá sí online kó ní bóyá òun wà involve in any drama, àbí òun wá síta láti máa drag yàn, àbí kó máa jà, àbí kó máa bó ìbú. No. Ọgbogbo àwọn àyè, àwọn èyí talent tó ní, àwọn skills tó ní, everything tó ní, inú fíìmù ló ti máa ń display rẹ̀. Òun àti ọkọ ìkẹ̀dẹ̀rẹ́ Afeez Ọwọ́, a máa ń rí bó ṣe jọ máa ń ṣe àwọn nice content, àwọn nice film tó ṣe jọ máa ń produce, tó ṣe máa ń gbé síta. Kudos to them. So àtúrò àwọn fans náà tí wọ́n tún celebrate Mide Martins. They have done so well in the entertainment industry over the years. From January to December, ẹ lè rí ké Mide wá bọ́ síta kó wá ní ẹ̀ òun fẹ́ tan live, ẹ òun fẹ́ máa reply yàn, ẹni tó ń fẹ́ fún l'answer lélẹ̀. No, she always mind her business. You see all that her character, gbogbo àwọn skills tó ní, inú fíìmù ló ti máa fún wa. But apart from àwọn inú fíìmù, kí wá dédé wá rí kó wá bọ́ sọ̀rọ̀ láì kó wá máa ní, "Ah, ó yá o, a fẹ́ máa ṣe drama." No. So àrí báwọn fans bó ṣe máa appreciate, bó ṣe máa fún wọn ní kudos. Thank you so much for always watching our video. Ẹ máa stay tuned, ẹ máa follow wa for more gist about to drop. Ẹ máa rí nípa àwọn òṣèré wa, àwọn gbajúgbajà onítíátà wa, celebrities wa, anything tó bá ń ṣe, a máa mú wá síbi bí orí platform wa is to celebrate, to lift up, to encourage, to appreciate, to support. Nǹkan tí mò ń fi my platform tí mo fi ń ṣe nìyẹn, to create awareness to the general public, to celebrate, to bring trending news, to entertain, to drop our own opinion, not to the detriment of anybody, but to uplift other, to support. Nǹkan tá à ń fi ṣe nìyẹn. Thank you so much. Ẹ máa bá wa subscribe.
Ẹ máa bá a thumbs up. I appreciate you so much. To our new and our returning subscribers, latest gist tó bá ń lọ àtúmọ̀màmúwa, ẹ tún máa bá a follow for more updates. I love and appreciate all my amazing subscribers. Thank you so much for joining. Happy birthday to Ọláyínká Solomon Ogomushin. Mide Martins, oya, kudos to you. Ibrahim Chatta, eh, Baba Tapa Tiwantiwa, we love and appreciate you. Ẹ tún máa bá wa stay tuned for more updates. Ha, ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí actor Ibrahim Chatta tí wọ́n ṣe fún Ọláyínká Solomon?